Géńdé-kùnrin ẹni ọdún 35, 35 years, Babájídé Dáúlé, ọmọ bíbí ìpínlẹ̀ Bauchi tó kú sí ilé ìkàwé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyún ilé ìkàwé tó jẹ́ gbajúmọ̀ ní ìlú Abẹ́òkúta tí gbogbo ayé mọ̀ sí Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library. Ọ̀rọ̀ ikú ọkùnrin náà ó mà ti di wàhálà ńlá, tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí, tó sì ní àwọn ti tẹsẹ̀ bọ ọ̀rọ̀ ọ̀hún. Ẹ rántí pé aago 8 àárọ̀ ó fẹ́ lù lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé, ìyún ọjọ́ 28 oṣù kẹsàn-án, the 28th of September 2024, òun ni Babájídé Dáúlé tó jẹ́ pé òun ló mójútó ibi tí wọ́n ń tọ́jú àwọn ẹranko líle, ìyún zoo, nínú ilé ìkàwé Ọbásanjọ́ lábẹ́òkúta sí ìmú ó máa lọ sí ilé ibi tó tọ́jú kìnìún sí láti fún kìnìún náà lóúnjẹ. Ṣùgbọ́n nígbà tí Babájídé Dáúlé tó débẹ̀, níṣe ni ó mà ti gbàgbé pé òun kò ti ilẹ̀kùn tí kìnìún wà. Àsìkò tó sì kọ̀yìn tó ní kóun lọ gbé oúnjẹ tí kìnìún yóò gbé jáde tí yóò jẹ wá, òun ni kìnìún náà ló máa fò jáde lójijì láti ibi tó wà, tó hán mọ́ Babájídé Dáúlé, tó hán mọ́ lọ́rùn, tó sì jẹ́ pé níṣe ló máa bẹ̀rẹ̀ sí ní fà á ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bí ìgbà tí èèyàn bá ń jẹ ẹran. Kí olójú tó ṣe gbogbo bí Babájídé Dáúlé bó ṣe ń pariwo ní ẹ̀rù ń ba àwọn èèyàn ní wọn ò lè súnmọ́, tó sì jẹ́ pé lẹ́yìn tí kìnìún náà tó ṣiṣẹ́ ibi tán ló fi Babájídé Dáúlé sílẹ̀, tí ọkùnrin náà tó sì ti jẹ́ ìpè Ọlọ́run. Ṣá o, gbàrà tí Babájídé Dáúlé tó ti kú, ó ní ẹni tó jẹ́ olórí ẹ̀ṣọ́ ààbò ilé ìkàwé Ọbásanjọ́ ń ló máa gba tẹ̀sán ọlọ́pàá lọ láti lọ́ọ́ fi ọ̀rọ̀ tó wọn létí, tó sì jẹ́ wípé nínú ọ̀rọ̀ tó fi síta, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, arábìnrin Ọmọlọ́lá Odùtọ́lá, ó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ o, tó sì ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí. Ṣùgbọ́n níṣe lọ̀rọ̀ yìí mà di ariwo ńlá, tó sì jẹ́ wípé níṣe làwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ̀, nítorí pé ó jẹ́ ilé ìkàwé àti iléeṣẹ́ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́.